Married men, hear me. I'm a woman speaking to you now. There's nobody that can please a woman.
If at this your age, a woman tells you, "I love you," and you believe that, my brother, you need to be checked. Women don't love. Women need you.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo rí fídíò Pásítọ̀ Adéjùmọ̀ yìí, ó dẹ̀ dùn mọ́ mi nínú gan. Mo rí pé ìlú ti ń change, orí ti ń yàtọ̀. Mo rí pé tí àwọn pastors tó bá pọ̀ bá sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí, torí àwọn mummy yìí náà, mo ti gbọ́ preaching wọn gan tán sọ pé a man must kíní kan, you must don't marry a man that cannot afford kíní kan bọ̀. Mo rí pé kíní yẹn ti ń yàtọ̀ nísìn. Tá a bá rí mọ́ àwọn preachers yìí tí wọ́n ń sọ̀rọ̀ báyìí, bóyá àwọn obìnrin á lè sí tàtí pé ọkùnrin ò kí ń ṣe alábàárù. Irú tí wọ́n ti ẹ̀sán bíbá pé a man must do everything. Man can do, he cannot do everything. Man cannot do everything. Màámi, ayé ìgbà tí ẹ̀yin marry, ayé ìgbà yẹn àwọn obìnrin sì dá value wà tí àwọn èèyàn attach mọ́ marriage. Ayé ìsìn, àwọn obìnrin Gen Z, àwọn obìnrin tó wà ń tà ń sìn, disaster ni wọ́n. Yàtọ̀ sí ẹni tí obìnrin bá lọ kọnu sí fún rẹ̀ pé òun fẹ́ fẹ́. Bí ọkùnrin bá lọ kọnu sóbìnrin sìn, ó lọ kọnu sí àdánwò ni láwọn obìnrin tó wà ń tà sí. Kàkà kó wá lọ jẹ́ òfin tó bá lówó lọ́wọ́ gan, tó bá ṣọ́ra, wàá struggle pẹ̀lú àwọn ọkùnrin. Obìnrin tó wà ń tà sí lẹ́tẹ̀ẹ́ lòun kó má lówó lọ́wọ́, disaster ló pọ̀ jù nínú wọn. Ayé ìgbà tẹ́yìn marry tí yín yẹn tiẹ̀ sì pẹ́, ayé ìgbà táwa gan tiẹ̀ sì marry, ayé ìgbà tá àwọn ọmọ tán bí ní 70s, 60s, ayé ìgbà tí wọ́n marry, ayé yẹn sì dá. Ṣe rí àwọn tó wà ń ta ń sìn, pàápàá àwọn tó pera wọn ní single mom, àwọn tó wà ń ta, àwọn ọmọ Gen Z sìn, disaster ní. Obìnrin tó bá kó sí wọn, ó wọ gàù. Ọkùnrin tó bá, àmì ọkùnrin tó bá kó sí wọn lọ́wọ́, ó wọ wúdẹ, ó wọ gàù. Ọkùnrin ò lè ṣe how tẹ̀sí máa sọ pé ọkùnrin òun tí ẹ mọ nǹkan tó ń pè pé kọkùnrin wà responsible. Èèyàn lè accuse ọkùnrin. A man can only be an irresponsible man tó bá jẹ́ pé ó ní like a stable means of income, tó bá ní owó. Tó ẹni tí ò lówó lọ́wọ́, tí ó pé bóyá owó tiẹ̀ ló ń ṣe, tó jẹ́ pé ẹ̀ẹ̀kan lóṣù ló ń rí owó, ẹ̀ẹ̀kan lóṣù ló ń tajà, àbí ẹni tó jẹ́ pé bùkátà ẹ̀ ti pọ̀ jù, àbí ẹni tí ò níṣẹ́ lọ́wọ́, báwo lẹ ṣe máa ní ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ wà responsible? Ẹ máa ní pé kí wọ́n wáṣẹ́ ṣe. Iṣẹ́ tó wà ń gbòòrò dà? Ẹlòmíì ṣẹlẹ̀ ọmọ bóyá ó máa lọ ṣe conductor, àbí ẹlòmíì ṣe máa lọ báyàn kan dúró sí shop, ẹlòmíì ṣe máa lọ báyàn ṣe kinní kan. Wọn bọ́wọ́ tó bá rí ń bẹ̀, bóyá owó tó bá ti yọ owó mọ́tò kékeré tó kù, kó kàn fi díẹ̀ lẹ́ẹ̀lé, kó dẹ̀ fi tó kù ṣọ́ọ̀kà pò. Ìgbà táwọn obìnrin bá máa sọ, wọn á ní a man must look after the family. A man that cannot look after the family is worse than infidel. Wọ́n máa kó àwọn orí burúkú ọ̀rọ̀ kan tí ò gbádùn. Wọ́n á máa fi ayé ìgbà tẹ́yìn marry, màámi, wọ́n á máa fi ayé ìgbà yẹn, ayé ìgbà tẹ́yìn marry, mo mọ̀ wípé ayé ìrọ̀rùn ni. Èló ló ń ta agolo milk ńgbà tẹ́yìn marry? Èló ni wọ́n ń ta? Ayé ìgbà tẹ́yìn marry gan, wọn ò ní máa gba visa lọ sílùú òyìnbó, wọ́n kàn máa mú passport ni. Ní ayé ìgbà tẹ́ irú ẹ̀yin máa ṣe ọmọdé, passport náà máa nìkan náà need. Ẹ mọye tó ń gba visa ń sìn. Àwọn obìnrin á dẹ̀ máa ní, "If you cannot look after me, look after who?" Ṣèbọ́kùnrin tó bá níṣẹ́ lọ́wọ́ náà máa ní kò wà responsible. Ọkùnrin tó wáṣẹ́ tí ò ríṣẹ́, ẹ̀ẹ̀mí àwọn tó ń ṣe tó ń wakọ̀ márúwá, ọkùnrin tó wáṣẹ́ tí ò ríṣẹ́, ọkùnrin tí ò ní stable job, tó yẹ pé iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tó yẹ pé ó ní, bóyá ó ní màmá tó darúgbó, á fi màmá tiẹ̀ lẹ́, àwa máa gbọ́ bùkátà tiẹ̀ ní ìyá tí ò lápá tó lè, ìyá tí ò lè ṣiṣẹ́ mọ́, tó ti darúgbó, tó bá yẹ pé ìmíì tó yẹ pé òun nìkan làkọ́ bí àwọn ọmọ, àwọn àbúrò ẹ̀ sì kéré, òun ló rán wọn lọ sí school. Ìwọ ìyàwó dẹ̀kẹ̀rẹ́, òun ṣiṣẹ́. Obìnrin tó bá ti mọ̀ pé ò lè ran ọkùnrin lọ́wọ́, pa òbò ẹ mọ́, má bímọ fún. And ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín ọkùnrin, ẹ̀yin ọkùnrin, àwọn obìnrin tó wà ń ta sí, disaster ni wọ́n. Yàtọ̀ sí níbi tó dé yìí, jẹ́ kóbìnrin, obìnrin ló máa lọ máa ṣalé ọkùnrin sìn, nítorí pé ọkùnrin tó bá ṣalé obìnrin sìn, wàhálà ló wọ̀ o. Àfi tó bá ní owó lọ́wọ́ bíi set àwọn Ọ̀tẹ́dọ́là nǹkan kan. Bọ́kùnrin kan ò bá lówó lọ́wọ́, tó bá lọ ṣalé ọkùnrin obìnrin sí, disaster ni wọ́n, wàhálà ni. But tí obìnrin fúnra rẹ̀ bá wá kọnu sí ẹ, kò mọ̀ pé ó nífẹ̀ẹ́ ni, kò mọ̀ pé inú ẹni tí obìnrin ò bá ti lọ kọnu sí fún rẹ̀ ń sìn, kò lè ní rọrùn nínú relationship yẹn. Ní àwọn obìnrin tó wà ń tà ń sìn, àfi ẹni tí obìnrin bá lọ, Ẹ rí ẹgbọ́n yìí tó wà lẹ́gbẹ̀ẹ́ mi sí, ó ti sọ, ó tọ́ ló sọ pé there is no a woman cannot tell you she loves you, pé any woman that tells you pé òun love ẹ, pé irọ́ ni, pé owó ẹ ló wà after. Ìbẹ́ gbọ́, mo mọ̀ọ́mọ̀ fi sí ẹ̀gbẹ́ tí màámi, bóyá kẹ máa bá wọn sọ dáadáa wípé ọkùnrin kò kí ń ṣalábàárù. Kò rọrùn fáwọn ọkùnrin, wípé ọkùnrin tí ò bá níṣẹ́ gidi lọ́wọ́, a kì í sọ pé kò wà responsible. Ọkùnrin tí ò bá ní like stable means of income, a kì í sọ pé kò wà responsible. Ọkùnrin tó jẹ́ wípé oníṣòwò ni, kó ṣòwò kó bódere pàdé bẹ́ẹ̀, kó mọ́jọ́ ọjà, torí ẹni tó bá mọ́jọ́ ọjà ló mọ́jọ́ kú. Ọkùnrin tó máa lọ síbi iṣẹ́, tó máa lọ ta ọjà, tó ń ṣiṣẹ́ ọwọ́ nínú time òjò, ẹlòmíì lè má tu AC ṣe, ẹni tó bá ń ṣe AC nínú nígbà tí ò bá sépo, ẹlòmíì lè má gbé mọ́tò jáde, ẹni tó bá jẹ́ vulcanizer nígbà tí ò bá sépo, ẹlòmíì oríṣiríṣi nǹkan. So ọkùnrin tó bá jẹ́ oníṣẹ́ ọwọ́, a kì í sọ pé kò wà responsible tí ò bá fowó lẹ̀ lé, torí nǹkan tó bá tà ló máa rà, ló máa ná. Ọkùnrin tó bá dẹ̀ ń gba 30 day, tó jẹ́ pé 30 days ló máa ń make pay ẹyọ kan, ẹ lè ní kò wà responsible, torí pé tó bá gba pay ẹyọ kan, ìṣirò tó máa gbélé. Ọkùnrin tẹ́ bá ní kò wà responsible ni àwọn ọkùnrin tó ní surplus, làwọn ọkùnrin tó yẹ pé iṣẹ́ tó ń tọ̀ṣẹ́ tó ń tọ́yà wà lọ́wọ́ wọn, ṣùgbọ́n wọn ò tọ́jú ilé. Mélòó nínú àwọn ọkùnrin tó wà ní Naija, tó wà láyé ńsìn, ló níṣẹ́ tó ń tọ̀ṣẹ́ tó ń tọ́yà? Obìnrin ló máa ń sábà nírú iṣẹ́ yẹn, obìnrin ló ń ràánú gbà jù. Ẹ máa bá wa sọ fún wọn dáadáa. Mo ti appreciate ìtẹ̀sọ yìí, àmọ́ ibi ìbẹ̀rẹ̀ yẹn, men cannot even do everything. They can't do everything. Torí ẹni they do everything but don't kill yourself. They cannot do everything. Mo dẹ̀ dúpẹ́ pé sọ pé kí wọ́n má tí nísìnyí tí a ti ń yí tí ọ̀rọ̀ preaching ti ń yí padà ń sìn, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá lè máa sọ nínú church pé ọkùnrin ò ń ṣe alábàárù, and you cannot tag a man as being irresponsible tí ò bá ní stable means of income, àbí tó bá jẹ́ oníṣòwò, tó bá ń sọ fún wọn, bóyá ara máa tu àwọn ọkùnrin yẹn díẹ̀, àwọn obìnrin yẹn náà ara wọn á gbé agbára lẹ̀. Dẹ́ni ẹ̀yin ọkùnrin, obìnrin tó bá ti wá ṣàlẹ̀ yín, òun lobìnrin gidi sìn. Obìnrin tó bá lọ ṣalé tó bá lówó lọ́wọ́, disaster làwọn obìnrin tó pọ̀ jù ń tà ń sìn. Àwọn set àwọn màmá wa ẹ̀ àtàwọn set àwọn tó lè gbádùn sí làwọn tó ti ṣe abiyamọ tán, tó ti dàgbà, bóyá tó jẹ́ opó, tó dẹ̀ ti tọ́ ọmọ tán. Bẹ̀ṣẹ̀ ráwọn obìnrin tó wà ń tà ń sìn, disaster ni wọ́n. Gbogbo ẹnu ni mo fi sọ. Téèyàn bá kó sí wọn lọ́wọ́, àdánwò ló pọ̀ jù nínú wọn. So màámi, eléyìí tẹ́ sọ yìí, mo gbà wọlé. Káwọn pastors tó kù náà kó máa bá wa sọ pé ayé ìgbà ẹ a man should look after kìnnì kan, ayé ọgbà Édẹ́nì ni tí wọ́n ti ń ká èso lórí igi. Ọgbà Édẹ́nì ò dẹ̀ sí nílẹ̀ Áfíríkà. Jerusalem gan ò sí nílẹ̀ Áfíríkà. Ayé ìgbà ọgbà Édẹ́nì kò sí. Ayé ìgbà yẹn wọn ò tí ì tepo. Ayé ìgbà yẹn, bàtà tí Jésù wọ̀, bíi rọ́bà táyà náà fi wọ̀. Ayé ìgbà yẹn, designer wọn ò tí ì máa ṣe bíbí ẹ̀, wọn ò tí ì máa ṣe ọmú. So ayé ìsìn tá a wà yìí, kò sọ̀rọ̀ pé kóbìnrin, ọkùnrin kan ò lè kú fún obìnrin kan. Èyí ni mo mú wá fún yín láàárọ̀. Ẹ káàárọ̀.